Fúlàní tún ti bẹ̀rẹ̀, wọ́n ti ń gbalẹ̀ káàkiri, wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ ọmọbìnrin yìí. Kódà wọ́n lè kó bẹ̀, wọ́n ní kò gbọ́dọ̀ wá síbẹ̀ mọ́ nílẹ̀ Ọ̀yọ́ State wa ń bẹ̀rù náà ni. Ẹ wo bọ́mọbìnrin yẹn ṣe.
Ah, nínú oko mi. Ah!
Ke. Zo.
Ah!
Zo.
Wọ́n ti bà á jẹ́.
Zo mana.
Ah!
Yawa ba sani da mini zo. Ba fada. Zo.
Ah! Ah, tí Sẹ́ríkì dẹ̀ ń wo àrà tí táwọn tí àwọn kí lórúkọ ẹ̀ ń dá báyìí, wọ́n ti bà gbogbo oko jẹ́.
Ke. Ke.
Ah!
Ẹ lọ yẹ àwọn ọmọ ẹ yẹ àwọn.
Ẹjọ́ èmi ní alágíríkì tó wà ní Ọ̀yọ́ State tí mo ralẹ̀ tí mo fi ń ṣàgíríkì, tí wọ́n ní tí n bá fẹ́ rí tèmi ṣe lórí ilẹ̀, àfi kí n lọ bá Sẹ́ríkì kó tó di pé mo rí tèmi ṣe níbẹ̀, kó má káwọn Fúlàní kó má bàa bà á jẹ́, kí wọ́n má bàa fẹ́ràn jẹbẹ̀. Mo lọ bá Sẹ́ríkì, ó ní kò sí wàhálà, kí n lọ dáko. Mo húgi inú oko yẹn tán, mo dẹ̀, mo gbin pákí, mo gbin kóró kaṣú, mo gbin àgbàdo. Ìgbà tó di after 6 days, 7 days, mo lọ síbẹ̀, mo lọ wò ó, mo ṣe fídíò gbogbo ẹ̀, mo rí pàgbàdo jáde, kóró kaṣú jáde, pákí jáde. Mo wá sèkó láti wá attend sáwọn ọmọ mi. Tí màá fi padà dé, jọ bíi 5 days mo lò lẹ́kọ̀ọ́, mo padà sọ́hùn. Mo padà sọ́hùn odijọ́ kejì, mo gbọ́kadà, mo lọ sóko yìí. Nígbà tí màá débẹ̀, mo ti bá òbítíbitì màálù nínú oko yìí. Ah, Sẹ́ríkì ọmọ tẹ sọ Àlàó yìí, ṣágbára yín máa gbé. Mo ò lè ṣe kí n má pe Sẹ́ríkì yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta nínú ọ̀sẹ̀ kan wípé ǹjẹ́ bá mi pàlàó, ǹjẹ́ kò da màálù sínú oko yìí? Á ní kí n má worry. Nígbà tí mo débẹ̀, tí mo bá màálù nínú oko, mo pe Sẹ́ríkì, ó rán ọmọ ẹ̀ Usman wá. Ìgbà tó rán Usman ọmọ ẹ̀ wá, ó ní láti sọ wípé àtàlàó yẹn, wọ́n ní mi gbọ́dọ̀ dórí ilẹ̀ yẹn mọ́, ilẹ̀ tí mo rà. Àwọn ọmọ onílẹ̀ lọ bá wọn bí pé kí ló dé tó ní ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, ṣó ralẹ̀ lọ́wọ́ àwọn ni? Ó lóun ò ralẹ̀, torí pé ọmọ Nàìjíríà lòun, òun ti wà ń bẹ̀ tipẹ́. Bí Àlàó àti Sẹ́ríkì àti Usman ọmọ Sẹ́ríkì bọ́ má ṣe sọ pé mi gbọ́dọ̀ dórí ilẹ̀ mọ́ ni. Ọkàn mi ni pé Sẹ́ríkì á pè é, á blame ẹ̀ Àlàó pé kí ló dé tó dẹran sínú oko olóko. Sẹ́ríkì yìí ò pé ó tún fún Àlàó yìí ní backup lórí ọ̀rọ̀ yìí ni. Bó ṣe di ohun tó jẹ́ pé tí mo bá lọ sórí oko yẹn, wọ́n fọ̀kadà lé mi káàkiri. Káwọn ẹ̀gbọ́n mi tó ṣe mí tì pé mi gbọ́dọ̀ wá síbẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Sẹ́ríkì sọ pé kò sílùú tí màá dé, mi gbọ́dọ̀, kò síbi tí mo gbọ́rọ̀ yìí dé tí mi ní bá òun níbẹ̀. Ó ní tó bá jẹ́ Àbújá, ó ní màá bá òun bẹ̀, tó bá jẹ́ Ìbàdàn, ó ní màá bá òun níbẹ̀ lórí ilẹ̀ tààrà. Àwọn Fúlàní yìí, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ fún mi. Èkó ni mo wà tẹ́lẹ̀ tí mo ti ń ṣe iṣẹ́ kó tó di pé mo padà sílùú òkè. Mo bẹ̀rẹ̀ sí lọ ń ṣàgíríkì, mo bẹ̀rẹ̀ sí ń ṣàgíríkì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá ti rí mi mọ́, ẹ ṣàánú mi. Sẹ́ríkì àti Àlàó àti Usman ọmọ ẹ̀, ẹ jọ̀ọ́, àwọn náà ti gbé mi pa o. Ẹ̀rù ń bà mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mo fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Kò sí ìyá, kò sí bàbá fún mi, èmi nìkan ni. Àwọn Fúlàní ò jẹ́ kí n rí mú mi o, wọn ò jẹ́ kí n gbádùn ayé mi bí mo ti lọ ń ṣoko nílùú mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pe Usman, ẹ bá mi pe Sẹ́ríkì, ẹ bá mi pàlàó, wọn tí ń fọ̀kadà wá mi kiri ìlú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, kò ní bàjẹ́ fún yín torí Ọlọ́run.
Ìyá ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ọ̀rọ̀ kù sí ọwọ́ ẹ̀yin Yorùbá, ọ̀wọ́ kù sí ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá Yorùbá pátápátá, pàápàá jùlọ ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Oòduà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ gbá Yorùbá mú, tẹ́ ní Yorùbá ò ní ṣubú. Ọ̀rọ̀ kù sí yín lọ́wọ́ báyìí. Báwo ni obìnrin yìí ṣe máa gbalẹ̀ rẹ̀ padà lọ́wọ́ Sẹ́ríkì? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ jẹ́ Yorùbá káàrọ̀ jìrè, ẹ dìde sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ ràn ọmọbìnrin yìí lọ́wọ́. Ẹ má jẹ́ kí àtọ̀rìn wá kó wá gbalẹ̀ lọ́wọ́ ọmọbìnrin yìí. Jíjẹ múmu rẹ̀ ni wọ́n fẹ́ fi màálùú, wọ́n fẹ́ fi gbàjọba lọ́wọ́ ọmọbìnrin. Wọ́n fẹ́ fi màálùú tí wọ́n ń dà, wọ́n fẹ́ fi gba ilé ayé ọmọbìnrin yìí. Wọ́n fẹ́ fi màálùú tí wọ́n ń dà, wọ́n fẹ́ fi lé kúrò nínú ìlú rẹ̀, wọ́n fẹ́ darí ẹ̀ síbòmí.
Gbogbo ẹ̀yin Oòduà, ẹ̀yin alágbára, Ganiu Adam, bàbá wa Ganiu Adam, á pè yín, ẹ gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá, ọkùnrin ogun, ẹ dìde láti lọ jà fọ́mọbìnrin yìí. Ẹ gbé àwọn ọmọ ogun yìí dìde láti lọ ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ní ìlú Ọ̀yọ́ ló wà o. Ẹ lọ ṣèwádìí ọ̀rọ̀ yìí, ẹ rí pé bóbìnrin gbalẹ̀ rẹ̀. Sunday Igboho, akùnrin akọni, ọkùnrin ńlá, ọkùnrin àgbà, ẹ dìde láti lọ bá wọn jà sọ̀rọ̀ yìí. Ẹ rí pé bọ́mọbìnrin gbà, torí pé kí ni? Wọ́n ti lé ọmọbìnrin kúrò nílẹ̀ rẹ̀, wọ́n ti lé kúrò nílùú rẹ̀. Ọmọbìnrin ti padà síbòmí, ibi tó ti ń jẹun, tó ti mu ni, ibi tó ti ralẹ̀ sí nìyẹn. Àmọ́ Sẹ́ríkì ti ní kò gbọ́dọ̀ débẹ̀. Kódà Sẹ́ríkì ti lóun ó pa. Sẹ́ríkì ti ní gbogbo ibi tó bá gbé dé ní Nàìjíríà lónìí, òun wọ́n máa rọ́wọ́ òun bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dìde o. So bọ́rọ̀ ṣe rí nìyẹn nípa ti àwọn Fúlàní àti ọmọ Yorùbá.